Mo kí yín níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdòbí Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹ kú dédé àsìkò yìí sà.
Yes sir, mo kí yín àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ yín. Olúwa wa mú yín tẹ̀síwájú.
Àmín.
Àbúbá àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ìlérí Olúwa wá sí ìmúṣẹ.
Àmín.
Bí ọdún yìí bá tún ṣe tún palẹ̀ mọ́ pé ọdún ò ní pẹ́ lọ sópin báyìí, lórúkọ Jésù, ẹ̀mí wa ò ní bá ọdún náà lọ sópin.
Àmín.
Ìlérí Ọlọ́run ló máa ṣẹ, Ọlọ́run sì máa bú jáde ní orúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ ṣeun o. Lákọ̀ọ́kọ́, nínú ọdún tá a wà nínú ẹ̀ yìí, bó ṣe ń lọ sọ́wọ́ òpin, ẹ ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ máa sì dunnú, ọ̀pọ̀lọpọ̀ á sì fò fáyọ̀ torí àwọn nǹkan rere yóò dé bá wọn. Ní báyìí, Àǹtí Yínká TNT, wọ́n ṣoríire kún àwọn oríire tí wọ́n ti ń ṣe inú ayé. Wọ́n ṣègbéyàwó, kódà àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá wọn yọ̀ pé wọ́n ṣègbéyàwó. Bákan náà làwọn kan ni wọ́n ní tọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ kẹ́ kọ́kọ́ kí wọn ná fún ti ìgbéyàwó tí wọ́n ṣe àti ojú tí ẹ fi rí pẹ̀lú ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ńbẹ̀.
Ṣé ẹ ti confirm pé wọ́n ṣègbéyàwó?
Àbí nígbà tí rí àwọn àwòrán tá a sì ti rí gbogbo ẹ̀ pẹ̀lú fídíò táwọn fúnra wọn gbé sórí péèjì wọn.
Tó a kí wọn kú oríire, oríire náà yóò bá wọn kalẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìbéèrè yín, ó níbi tí màá lọ ń bẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí a mọ àǹtí Yínká TNT sí láti ọdún tó ti pẹ́ àti àwọn nǹkan tí wọ́n ń kọ́ àwọn èèyàn nígbà yẹn. Mo dẹ̀ gbàgbọ́ pé to some extent bóyá wọ́n mi follow program wọn mi mọ̀, but ó láwọn time kan tó yẹ pé àwọn gbà tó ń bẹ̀rẹ̀ àwọn programs yẹn tó yẹ pé wọ́n máa máa gbé wá tí kìíní yẹn máa máa pop up bẹ́ẹ̀ yẹn ṣá. Kó tó di pé one or two things tí mi ṣáà rí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, but ohun tó wà ń bẹ̀ láwọ̀kọ́, a kí wọn kú oríire, and at the same time eléyìí jẹ́ ọkọ̀ fáwọn ènìyàn. Tá a bá wo pé bó wọ́n ṣègbéyàwó yẹn, á strange fáwọn kan pé ṣé irú ẹni tó ń ṣe program yìí àti àwọn ẹ̀kọ́ tó máa ń kọ́ ńgbà yẹn tèmi tí mo fi mọ̀ wọ́n o, àwọn ẹ̀kọ́ yẹn lè tó yẹ pé ṣé ọkùnrin gan, obìnrin gan á máa wò pé ọkùnrin, gbogbo àwọn nǹkan tó ń kọ́ kínní yẹn wide gan, ó lágbára gan tó yẹ pé.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé sáwọn ẹ̀kọ́ yẹn ò dáa ni?
Àwọn ẹ̀kọ́ yẹn lágbára, ká fi gbogbo ẹnu sọ, àwọn ẹ̀kọ́ yẹn burú gan.
Wọ́n mọ̀ ní kí lélẹ̀ tó máa ní. Wọ́n máa sọ pé kí lélẹ̀ tó ní.
Ṣàṣà ní ṣàṣà lẹni tó lè gbọ́ ẹ̀kọ́ yẹn tí ò ní gẹ́gẹ́ bí ọkùnrin á ní tó obìnrin mẹ́ta níta pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń sọ yẹn. Á ní tó obìnrin mẹ́ta. Ṣé ẹni tó ní tó obìnrin mẹ́ta tó ń gun ìtì jẹ́ kánú tẹ́ pé ìbásùn ló ń bá ilé ayé ẹ̀ káàkiri, ọ̀nà dàtá yé ò ṣe ní polúkúmuṣu. So tóbìnrin náà, òun gan ojú ẹ̀ ò ní gbégbì kan. Àwọn ló máa sọ pé tí tó bá kéré tó bá ṣe gbogbo àwọn kinní yẹn wide gan. So á jẹ́ ìyàlẹ́nu pé irú ẹni yẹn wọ́n lè at the end of the day decide láti marry, decide láti fẹ́ ọkọ, decide láti wà nílé ọkọ. Mo dẹ̀ gbọ́ tó sọ pé lára àwọn nǹkan tá àwọn ó láwọn pé àwọn èèyàn kan sọ̀rọ̀, ó dẹ̀ ní àwọn kankan táwọn náà ń bẹ Ọlọ́run fún. Ara ẹ̀ ní Ọlọ́run ti pàṣẹ Alhaji Obesere dáhùn àdúrà àwọn, something like that. Ẹ dẹ̀ rí, so ibẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ibi tí ó wá wà nìyẹn pé ẹlòmíì bẹ́ẹ̀ yẹn, àwọn ẹ̀kọ́ yẹn nígbà yẹn, ó ti máa mú, ó ti máa balẹ̀ ẹ̀jẹ̀, ó ti máa dalé ẹ̀rù, ó ti máa dalé ẹ̀rù. So gbogbo àwọn ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ọmọ Kìrìsìtẹ́nì míì bẹ́ẹ̀ yẹn, á jókòó sórí fídíò yẹn, á máa wò ó gbogbo àwọn ẹ̀kọ́ Genesis chapter 2 verse 24, Gbogbo àwọn Oníwàásù 4:9, gbogbo àwọn First Peter 4:8, gbogbo àwọn ẹ̀kọ́ yẹn kò ní sí lórí ẹ̀ mọ́. Á di wípé ìyàwó báyìí ni o, ọkọ náà, ìyàwó náà máa make àwọn demand kan tó lágbára jẹ́ pé àwọn méjèèjì ò ní lè jọ meet. At the end of the day, wọn ní ní option ju pé kàn fira wọn lẹ̀ lọ. And then wọ́n gbé ọ̀rọ̀ marriage bíi pé it's all about sex.
Ẹ lè má bá Ìbálòpọ̀.
ní gbogbo àwọn ẹ̀kọ́ yẹn kan tèmi kan. Ẹ ní ìbálòpọ̀, bíi pé òun nìkan ni ìgbéyàwó dálé lórí. Bí o bá fọ obìnrin nítorí sex, nítorí pé ó dùn wò, tí ò ní
Ẹ má bá wa lo ẹ má bá wa lo Yorùbá ẹ má bínú.
Ok, téèyàn fẹ́ obìnrin, ok, téèyàn fẹ́ obìnrin nítorí ìbálòpọ̀ kinní kan tí ó yẹ pé at the end ní gbogbo ẹ̀ kò sí pé orí nǹkan kan, àwọn obìnrin yẹn mú nǹkan míì wá yàtọ̀ sí pé ìbálòpọ̀, àjọṣú ẹ̀yin méjèèjì ni. Àwọn nǹkan tí ìgbéyàwó wà fún ni wípé kí ẹ̀yin méjèèjì jọ bù sí fún ara yín, kí ẹ jọ di alábùkún fún nínú ìbáṣepọ̀ náà. Kò ń ṣe lórí pé a kàn ń bára wa sùn, a lóyún, a bímọ nìkan. But ẹni tó bá wo àwọn program yẹn, á jẹ́ kí mind ẹ̀ kọ́kàn ẹ̀ kó fẹ́ sínú ìbálòpọ̀ nìkan tó dẹ̀ ṣe é ṣe. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì láti wò pé daddy àwọn yìí, wọn ò lè ṣe tó, wọn ò tẹ́ àwọn lọ́rùn, wọn á máa ṣe káàkiri, ṣe káàkiri, ṣe káàkiri, ṣe káàkiri, tẹ́ pé títí dì sìn ó máa máa jẹ àbámọ̀ ẹ̀ báyìí wípé kóun ti mọ̀, kóun ti ní sùúrù, kóun ti ní àforítì. So ẹ̀kọ́ ńlá wà ń bẹ̀. Wọ́n ti pinnu sí pé àwọn fẹ́ wà nílé ọkọ. Wọ́n dẹ̀ rí wípé ara àdúrà táwọn ń gbà ní tí Ọlọ́run dẹ̀ gbọ́. Ìwọ náà tó ń gbọ́ mi, àwọn ìdí nìyẹn tó fi jẹ́ pé àwọn ìgbà míì wà tó jẹ́ pé àwọn ọ̀gá kan wà tá a bá rí social media àbí tẹ́lòmíì ń ṣe lórí ayélujára wa yìí, tẹ́lòmíì ń ṣe, ẹlòmíì ń ṣe láti ibi ohun tó ń dùn lọ́kàn tó ti àwọn òyìnbó á ní pé depress, tí àti bẹ̀lẹ̀ ẹlòmíì ti ń mú àwọn ìlàkọjá míì wá. Àwọn ìlàkọjá ẹlòmíì, ìyẹn ò dẹ̀ sọ wípé nǹkan tí Bíbélì sọ nìyẹn. Kò ń ṣe ìlàkọjá ẹlòmíì, kò túmọ̀ sí wípé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fáyé ẹnìyẹn. Wípé ilé ẹnìkan dàrú kò ń ṣe òtítọ́ ayé tiẹ̀, kò dẹ̀ ń ṣe òtítọ́ Bíbélì wípé ìwọ náà ò lè dá ní ìdílé kò ní ìgbéyàwó gidi tó máa fi ògo fún Ọlọ́run, tó máa mú ògo bá ayé tiẹ̀ gan, tí ìwọ gan á dẹ̀ ní ayọ̀ nínú ẹ̀. But á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ń jáde, wọ́n á sọ oríṣiríṣi nípa ìgbéyàwó lórí ayélujára yìí. Ẹlòmíì á bàjẹ́ ẹni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń bàjẹ́ tó ń ṣe kinní yẹn, tẹ́ ẹ bá wádìí wọn dáadáa, wọn sì lé ọkọ. Ètò bá jọkùnrin, òun náà ó ti fìyàwó lẹ̀. Àmọ́ bí mo ti rí wòlíì bí irú mi báyìí, tí wòlíì yẹn sọ wípé ẹni tó bá pèrè ẹ̀ ní wòlíì, kò sí ni àjẹ́ ni wòlíì máa kọ́kọ́ fẹ́, pé bí wòlíì yẹn, ìdí tó fi ń sọ ni pé àwọn ti change ìyàwó bí ìyàwó mẹ́rin àbí kẹlò náà wà nídìí ẹ̀ báyìí. So wọ́n wá fi ìlà kọjá wọn. Ẹ mọ young prophet bíi tèmi báyìí náà, tó bá gbọ́, a ní ẹni tó ń kọ́kọ́ bọ́ sí lọ́wọ́ o, àjẹ́ ni, ló ṣàfihàn pé wòlíì lòun, òun ó filẹ̀. Àgbèrè ti wọlé, ẹ̀mí àgbèrè ni àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀mí àgbèrè ni. Ẹ sọ fún wa pé lóòótọ́ Ọlọ́run lóyìn, ṣùgbọ́n ẹ nílò ìtúsílẹ̀ nínú ẹ̀mí àgbèrè. Ọ̀pọ̀lọpọ̀ á wá sórí social media, lórí ayélujára ẹ̀, wọ́n á justify ayé tí ò dáa tí wọ́n ń gbé. Bọ́ ọmọ Ọlọ́run lèmi ń bá sọ̀rọ̀, bí ayé ẹ gẹ́gẹ́ bí ìbámu ọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ kí àwọn èèyàn mọ̀, ìgbéyàwó wọ́ọ̀kì, ó ń ṣiṣẹ́ fáwọn tó ń ṣiṣẹ́ fún. Wádìí ohun tí wọ́n mọ̀, èyí tí wò mọ̀, wádìí ọ̀nà tí wọ́n gbé gbà. Bíbélì wípé ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Lórí ìgbéyàwó yẹn gan tó ń dàrú lọ́wọ́, onídìí ìmọ̀ kan ní kankan ló mọ̀ náà. Àwọn kan mọ̀ nǹkan kan nílé wọn fi dúró. Ibi àwọn a rí àwọn wo àwọn bàbá ayé àtijọ́, ilé wọn máa dúró, kò sí ní sí pé tó bá jẹ́yàn méjì náà pinnu láti fẹ́, wọn á fẹ́, wọn á dẹ̀ rí pé wọ́n mójútó wọn, ẹnì kò ní sẹ́nì kankan tó máa lọ ńbẹ̀. Ṣùgbọ́n ayé títí wa lónìí, fòníkú fọláǹdé ni fòníkú. Àrí ẹgbẹ́ lómi, ìgbéyàwó oṣù 3, ìgbéyàwó oṣù 6.
Àwọn ohun tó dẹ̀ ń fa ni pé ẹlòmíì á máa gbọ́ ohun tí ò yẹ kó gbọ́ láyélujára. Kò ń ṣe gbogbo nǹkan ló yẹ kó gbọ́, kò ń ṣe gbogbo nǹkan ló yẹ kó tẹ́tí ẹ̀ sí. Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ẹ̀? Rí ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì wípé ó náà yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. So ẹ dẹ̀ rí ẹ̀kọ́ mi tí mo tún fẹ́ mú jáde fáwọn èèyàn bẹ́ẹ̀, bọ́rọ̀ ìjọba ọ̀run ó ṣe rí nìyẹn o. Lẹ́ẹ̀kan dédé rí ẹlòmíì tẹ́ ti rò pé yóò wọná, lẹ́ẹ̀kan dédé bá ń bẹ̀, torí pé ó ti ronú pìwàdà, ó ti rí ọ̀nà at the end of the day, but kò ní padà wá sọ fún ẹ pé mo ti rí ọ̀nà. So bí àwọn kinní yẹn bó ṣe rí nìyẹn. So ìwọ tó wò ó pé ó ti sú ẹ, o ò nídìí ọkùnrin kankan mọ́ láyé ẹ, o ò nídìí obìnrin kankan mọ́ láyé ẹ, tí Ọlọ́run bá sì létò fún ẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, dúró kó o gba ètò Ọlọ́run yìí, gbàdúrà, mọ ohun tó yẹ kó mọ̀, Ọlọ́run yóò sì ràn ẹ́ lọ́wọ́. Bọ́ gbogbo ẹ̀ náà, mi ò sọ wípé kò sí àwọn àgbákò ọkùnrin o, mi ì dẹ̀ sọ pé kò sí àwọn àgbákò obìnrin o. À ń gbọ́, à ń rí àwọn nǹkan míì lórí kọ́kọ́rọ́ alátẹ o. Kò ń ṣe pé kò sí àgbákò o, ṣùgbọ́n mọ ohun tó yẹ kó mọ̀, wá ohun tó yẹ kó wá rí, kó wá rí. Tó bá ti wá rí, kó dẹ̀ gba ìtọ́ni. Tó bá ti gba ìtọ́ni, mo gbàgbọ́ wípé ò ní ṣìṣe. Lára àwọn tó ń yọ̀ wípé ìgbéyàwó wọn ó mògo bọ orúkọ Ọlọ́run, ibẹ̀ náà nìwọ náà jẹ́. Mo dẹ̀ fẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run míì náà káàkiri tán ti wò pé à ẹ tí dádì lágbájá, tí bàbá wòlíì báyìí, bàbá kinní kan báyìí, tí márèjì wọn bá fi lè rí báyìí, báwo wá ni tòun fẹ́ rí o? Dúró ti ilé ẹ, rí wípé àwọn tó ń ṣe níbẹ̀rẹ̀ yẹn tí arábìnrin yẹn fi fẹ́, kí ló dé tó stop ẹ̀? Máa ṣe ẹjọ́ jíròrò papọ̀, ẹjọ́ jíròrò papọ̀. Ẹ rí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lónìí lílé wọn ń tú. Ara ohun tó fà á náà ni pé ọ̀pọ̀ ẹ̀ àmà láàárín orí òkè, orí òkè, orí òkè, orí òkè. Ìyá dẹ̀ nídìí ẹ lé ẹlòmíì ni wọ́n attend sí ẹ lórí òkè. Tó bá ya, ẹlẹ́rara ni mọ́mì ńlé náà o, yóò sú wọn o. Wọ́n wò pé sáwọn ò kàgbákò báyìí, sáwọn ò ti ṣìyàn báyìí. Má jẹ́ kí ọkùnrin yẹn kó wò pé òun ti ṣìyàn lórí ẹ̀, pé òun ti kàgbákò, pé òun ti ṣìrìn. Ìwọ náà vice versa ni gẹ́gẹ́ bí obìnrin. Má jẹ́ kí obìnrin yẹn náà wò pé ah, ee, mo kàgbákò. Bó ṣe rí nìyẹn, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ tí n bá gbọ́ àwọn àlàyé yín báyìí, yẹn ń túmọ̀ sí wípé ká má máa gbọ́ ẹ̀kọ́ òdì lórí íńtánẹ́ẹ̀tì, lójú òpó ayélujára.
Ah, ẹ̀kọ́ òdì pọ̀ lórí ayélujára báyìí, ká má gbọ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀kọ́ Bíbélì òun ló ṣe pàtàkì kó mọ̀, kó dẹ̀ ka ọpọlọ ẹ níbi tó ti yẹ.
Ó dà, ẹ ṣeun. Àwọn kan wá máa ń sọ wípé àǹtí Yínká TNT, àwọn ọlá wọn, torí ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ àwọn, ó ẹ̀pọ̀ àwọn, òun ló gbélé àwọn ró. Amárẹ́lómi tó bá pè wọ́n lórí show, tá a máa sọ pé à, ẹ ṣeun o, ẹ wò ó náà ló ní kẹ́ ẹ sọ báyìí fún mi, ọkọ mi ti fẹ́ wò ta, ṣùgbọ́n nígbà tí mo ṣe kinní yẹn fún un, ẹ wò ó, kò lè wò ta mọ́, kò lè ṣe kinní yẹn. Ṣáà lè sọ pé lápá kan náà pé àǹtí Yínká TNT wọ́n tún ní àwọn ẹ̀kọ́ tòótọ́ mọ́ ẹ̀kọ́ òdì táwọn kan ní wọ́n ní?
Àpòyàn ò lè burú burú kó jẹ́ pé ó kàn máa burú tán. Ó máa ní àwọn nǹkan tí ẹ̀kọ́ wọn máa rescue ní tòótọ́, and, ní ti tòótọ́, call a spade a spade. Aláwọn kan tó máa dóòlà ìgbéyàwó wọn, torí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí mo jẹ́, mo ti rí ọmọ ìjọ tí ẹ pé yàrá face me ni wọ́n ń gbé, ní ọkọ, ẹ máa gbọ́ o, ní ọkọ ní pé òun fẹ́ máa báyàwó òun ní àjọṣepọ̀ ní general toilet. Ọ̀rọ̀ yẹn máa di rọ̀ǹtò gidi tí wọ́n bẹ̀rẹ̀ sí pé tó tí ìyàwó yarí pé à, nígbà tí àìwó tún ní general bedroom tí à ń lò tẹ́ níbẹ̀ látùtù máa ṣe báyìí, pé òun ò lè ṣe tòun o. Lọ́kọ́ ní à ṣe bí ọkọ ló lórí aya, òun ṣáà ti fẹ́ sílé, kò yẹ kó má lè sọ pé anytime tóun bá ní ó yá ni. Ọ̀tọ̀ nígbà tó tún jà pé ọmọ jókòó, ọkọ ní ó yá, tóun bá ti ní ó yá, kí ìyàwó náà sọ, kí ìyàwó náà ṣe gbogbo ẹ̀ lẹ́ni pé ó yá. Tí ìyàwó ní à ọmọ ṣe rí gbogbo ohun tó wà ń bẹ̀ ní then lára ẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ọkùnrin tí mò ń sọ yìí, ó máa máa wo àwọn kinní kan, àwọn kinní tó ń pè ní blue film yìí.
Àmì mọ́ tí a máa wò ó.
Àwòrán oníhòòhò. Àwòrán oníhòòhò.
Àwòrán oníhòòhò, ẹ ṣe. A máa wo gbogbo àwọn kinní yẹn, gbogbo àwọn ọ̀nà tó ń gbà bára wọn sùn yẹn. Àwa máa fẹ́ kíyàwó òun ṣe. Ìyẹn bá ní ipá òun ò ká o, agbára òun ò gbé o, òun ò lè ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe àkùdé fún ìgbéyàwó wọn. Àwọn tó wà ń bẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ẹ gbúdọ̀ jọ jókòó, ẹ gbúdọ̀ jọ sọ. Kò sí nǹkan tó tóbi jù láti jọ sọ. Ẹ gbúdọ̀ jọ wò, báyìí la ṣe fẹ́ nǹkan báyìí, báyìí la ṣe jọ fẹ́ nǹkan báyìí. Ṣẹ́rí tí kò bá ti sí ìjọ jókòó ká jọ jíròrò papọ̀, ilé yẹn ò ní pẹ́ tú. So pé bóyá wọ́n sọ ní ọkùnrin míì kúndùn kìíní ju bó ṣe yẹ lọ, torí pé àwọn nǹkan táwọn náà ti ń wò. Ṣé ọkùnrin tó bá ń wo àwọn ọ̀rọ̀ oníwòwò yẹn hàn á yìí o, á lágbára o. Òhun tíyàwó bá máa jẹ́ni tó ń worú ẹ̀, á múlé ayé súyàwó yẹn o. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni o. So kò lè bá dìtàn pé kí wọ́n má rí àwọn tí ẹ̀kọ́ yẹn ṣe lóore, but gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan tó yẹ inú Bíbélì ló wà tí ó yẹ ká fi ṣẹ̀kọ́.
Ẹ ṣe mọ̀ pé ó ṣeé ṣe ká rí ọkọ àtìyàwó tó yẹ pé àwọn méjèèjì wọn ò jọ máa wò ó nínú ilé? Ṣé tó máa jọ ń wo àwòrán oníhòòhò nínú ilé, ọkọ àtìyàwó ní o, ṣé ẹ̀ṣẹ̀ ni?
Ebi àwọn báwọn méjèèjì náà jọ fẹ́ máa dán ara wọn wò, náà jọ fẹ́ múnú ara wọn dùn. Ayé wọn nìyẹn, ibo nìyẹn ti dẹ́ṣẹ̀? Ayé wọn ni àwọn náà jọ jókòó pé ohun tá a wò yìí a fẹ́ ṣe, ẹ̀kọ́ lọ́n bù sí fún wọn nìyẹn.
Nínú ó dáa, ṣùgbọ́n ṣé nípa wíwò, ṣé kò lè padà sún ìkan nínú wọn síta pé "Ah, pẹ̀lú táwọn wò nù kínní, ìkan nípọn jù kan lọ"? Ẹ mọ̀ pé wọ́n ní bàbá gbómi wò tá a gbé po wò kó wò jura wọn lọ.
Ó ti wá ṣe tí ìjíròrò gbúdọ̀ wà nìyẹn gẹ́gẹ́ bí ìdílé onígbàgbọ́, tá a gbúdọ̀ fi ọgbọ́n Ọlọ́run kún, tá a gbúdọ̀ fi mọ ibi tó yẹ ká ti pààlà sí àwọn nǹkan kan tá a wò. Oníkòríta kan tẹ́ pé téèyàn bá débẹ̀, èèyàn á mọ̀ pé ah, tí n bá kọjá bí á bà nǹkan jẹ́. Oríta yẹn, èèyàn gbúdọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó gbúdọ̀ mọ̀ láti padà sẹ́yìn, kó dàbí ajá tó gbọ́ fèrè ọdẹ.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò yìí, Àdìrẹ and Cultural Festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ́ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ó dà, ẹ ṣe. Ẹ fáwọn èèyàn ní àmọ̀ràn lórí ti àǹtí tí wọ́n ṣe.
Àmọ̀ràn náà ni wípé mọ ohun tó máa gbọ́ láyélujára. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ayélujára tó yẹ pé ìrírí ẹ̀ àbí ohun tó ń là kọjá lọ́wọ́ ló fi ń bẹnu àtẹ́lu àwọn nǹkan kan, àwọn nǹkan kan, àwọn nǹkan kan, tó dẹ̀ ṣe pé ó ṣeé ṣe kó jẹ́ pé kó ṣe àkùdé fún ẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà. Nígbà tó bá wo àwọn kìíní, kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ lórí ẹ̀? Kí ni òye Ọlọ́run tó mọ̀ lórí ẹ̀? Òun ni kó wá fi padà fi gbé ayé ẹ̀ àlàáfíà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lágbo amúlùúdùn láìpẹ́ yìí. Àfìsọwọ́ àwọn lọkọ Mide Martins tí gbogbo àgbáyé mọ̀ gẹ́gẹ́ bí òṣèré tíátà.
Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé pẹ̀lú agbóhùnsáfẹ́fẹ́ kan, ibẹ̀ ni wọ́n ti béèrè ìbéèrè kan lọ́wọ́ Afeez Ọwọ́ tó ní nǹkan ṣe pẹ̀lú Mide Martins àti Wùmí Toríọlá. Ìgbà tí èyí ṣẹlẹ̀, ń ṣe ni àǹtí Wùmí wọ́n bá fèsì ọ̀rọ̀ padà síta. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn náà ti rí fídíò yẹn tó ló lọ káàkiri ojú òpó ayélujára, ó trend díẹ̀. Ìgbà tẹ́ rí fídíò yẹn, kí lẹ rò pé ó ń ṣẹlẹ̀?
Gẹ́gẹ́ bí mo ṣe rí fídíò yẹn, wọ́n kàn béèrè lọ́wọ́
Afeez Ọwọ́.
Mr. Afeez Ọwọ́ pé báyìí báyìí, wọ́n béèrè lọ́wọ́ wọn.
orúkọ làpàgbòye ni Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n bàbá dẹ̀ dáhùn, wọ́n sọ pé báyìí báyìí ni pé àǹtí Mide Martins o, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn náà ṣe rí lójú ayé o, pé wọ́n jẹ́ ẹni tí ara wọn balẹ̀, tó wọ́n jẹ́ oníwàhálà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe ní orí eré orí ìtàgé wọn bẹ́ẹ̀ yẹn tó máa ń ṣe, pé ṣùgbọ́n tí àǹtí Wùmí Toríọlá, wípé wọ́n fẹ́ súnmọ́ díẹ̀, pé but gbogbo ẹ̀ ni pé ẹni tó bá tọ́ wọn ni o, pé tán bá ti tọ́ wọn, kò sí wàhálà. Mo rí.
Ẹ rí.
So mo rí, mo rí.
Ó dáa.
So kí wàá lẹ fẹ́ ká mú jáde ń bẹ̀ báyìí?
Ẹ ṣeun.
Ṣé èsì tí
Àǹtí Wùmí wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ padà, ṣe láǹfààní àti rí yẹn náà?
Mo rí ọ̀rọ̀ tó sọ.
Ẹ sọ̀rọ̀ yẹn, ṣó ti burú jù ni àbí ó dára bẹ́ẹ̀?
Ah, kò sí nǹkan tó dánú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn padà. Kò sí nǹkan kan tó dánú ọ̀rọ̀ tán sọ yẹn. Ọ̀rọ̀ tí Sister Wùmí sọ yẹn burú gan, ọ̀rọ̀ yẹn lágbára gan, torí Mr. Afeez Ọwọ́, wọ́n sì sọ pé tí wọ́n bá tọ́ wọn ni. Tá bá dẹ̀ wò ó, wọn ì tí ì sọ pé wọn bẹnu àtẹ́lù wọn. Kò ṣe pé wọ́n ń bà wọ́n jẹ́ rárá, kò ṣe pé wọ́n ń bà wọ́n jẹ́, but bí bóyá bóyá ṣe wá yé Sister Wùmí Toríọlá sí ni o.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kẹyìn, èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́, torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Ibi tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn lọ, gẹ́gẹ́ bí ọ̀dọ́ wọn á sọ pé ó ti lọ fà. Ọ̀rọ̀ yẹn kọjá, ó kọjá bẹ́ẹ̀.
Sọ pé wọ́n sọ̀rọ̀ sí wọn gan, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ fi wákàtí rọ Sister Wùmí Toríọlá kí wọ́n túbọ̀ kí wọ́n ní ìfarabalẹ̀, kán ní ìfarabalẹ̀, torí ó ṣe pàtàkì. Bọ́n ṣe gòkè, wọn ní jábọ́ o, àánú ó dì wọ́n mú o.
Àmín.
Ó dẹ̀ ní àwọn ibì kankan wà tó yẹ pé bọ́ bá ṣe ń dàgbà, àwọn kárátà yẹn, àwọn ní tó bá tí ó bá sì wà nú ẹ̀jẹ̀ wọn tán ní alágbára díẹ̀ fáwọn kankan. So bó ṣe rí nìyẹn.
Ó dáa, ẹ ṣeun. Now, nísìnyí ní agbo amúlùúdùn, ẹ ti sọ àwọn nǹkan kan tó yẹ káwọn èèyàn mọ̀ àti àwọn nǹkan tó yẹ kán mọ̀. Ẹ wá fi àmọ̀ràn yín síta fáwọn èèyàn lù lásìkò yìí lápapọ̀ lórí gbogbo àlàyé àtàárọ̀.
Àmọ̀ràn mi fún gbogbo ènìyàn, ọdún yìí ti ń lọ sópin. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ká tó ṣẹ́jú pẹ́rẹ́, á sọ pé September yìí ti parí, a tún máa wo October, agbẹnulé December, a máa ṣe Happy New Year. Mo fẹ́ kó o mọ̀ kankan wípé má ro ara ẹ pin, má rò pé ó ti tán fún ẹ, má rò pé kò lè ṣeé ṣe mọ́, má rò wípé ó ti bọ́, má rò pé ọdún yìí tuntun parí sí èbúté òfò. Olúwa ní kí n sọ fún ẹ wípé kọ́dún yìí tó parí, òun á dé ìgbìyànjú ẹ ládé. Ohun tó ń ṣe yẹn, tẹpá mọ́, tẹra mọ́ ìgbìyànjú ẹ. Ọlọ́run tó máa ń mú ìbùkún wá síṣẹ́ ènìyàn á fi ìbùkún sí i, á mú èrè wá. Ọlọ́run alágbára á dẹ̀ yà ẹ́ lẹ́nu. Mo fi wákàtí gbàdúrà fún àwọn Nollywood gbogbo wọn lórúkọ Jésù, gbogbo ikú àìtọ́jọ́. Mo àdúrà tí mo ń gbà ẹ̀, mo ń sọ ẹ̀, mo yí sí àdúrà ní mi fẹ́ sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀. Mo yí sí àdúrà, ikú àìtọ́jọ́ lórúkọ Jésù, Olúwa bá wa yí ìdànù. Ẹ̀jẹ̀ Jésù fọwọ́ fún wọn. Agbára Ọlọ́run ọ̀gá ògo yí wọn ká. Ó rí bẹ́ẹ̀. Ìmọ̀ ọ̀tá gbogbo dasán lórí wọn. Ẹni tó ti gòkè, kó máa gòkè sí i, bẹ́ẹ̀ ló máa rí. Àwọn tó ti gòkè ò ní jábọ́, àwọn tó ń bọ̀ náà rí òkè gùn. Ó rí bẹ́ẹ̀ lórí ọmọ ẹ, bẹ́ẹ̀ náà ló máa rí. Àlàáfíà ni fún ọ. Ọdún yìí sì máa sèso rere. Ǹjẹ́ o ti ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà ẹ̀? Gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà ẹ̀. Ó ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Fi ayé ẹ̀ fún àwa dẹ̀ rí wípé rere lolúwa.
Tọ́, ẹ ṣeun, Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ẹlòmíì lè fẹ́ bá yín sọ̀rọ̀, ẹlòmíì lè fẹ́ béèrè béèrè tó láwọ̀ ò lè béèrè gbogbo ohun tó wà lọ́kàn àwọn èèyàn tán. Ẹ pe nọ́mbà yín fáwọn èèyàn.
08116038917, 08116038917.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Ó dìgbà kan ná tá a tún máa pàdé. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká máa ṣe lọ.
Tó àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín o. Ìyanu kó wọnú ilé rẹ, ikú òjijì ò sì ní ṣẹlẹ̀. Jésù Olúwa wa.
Àmín. Tọ́, kò ní jù báyìí lọ ti dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.